Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba mi àgbàlagbà tí í ṣàyà gbangba. Ìnani ana Allahu la ilaha illa ana fa'buduni wa aqimi salata. Allah, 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 Allah. Allah, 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 Allah. Kásùnkájí láyọ̀ ọwọ́ ẹ̀ ló mọ̀ wá. Àtúntà ojú oorun ẹ̀mí rẹ̀ ó.
Má máa sọ bẹ́ẹ̀ fún mi. Má máa sọ bẹ́ẹ̀ fún mi. Kí ló ń ṣe? Má máa láìkí ẹ̀ sọ bẹ́ẹ̀ fún mi. Kí ló ń ṣe? Láìkí ẹ̀. Má ẹ̀ bọ́ àmà sọ bẹ́ẹ̀ fún mi. Kí ló ń ṣe? Ta ló ń gà? Mo gbé màláka wá sí i. Má ẹ̀ bọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.